Ọlọ́run rí o, kò síbi tí kinní yìí ò sí o. Ẹ gbà mí o. Òun la kò sí yìí o, a ti wà nínú ẹ̀sìn ó ṣe díẹ̀ o. London Ìbàdàn Express rẹ o. Òun lógún lọ rọgbọrọgbọrọgbọ yìí. Ah, wọ́n dẹ̀ sọ fún mi o, wọ́n sọ fún mi kí n jẹun ká tó kúrò nílé o. Kí wọ́n má tiẹ̀ lè ṣàgbákò oní búrẹ́dì àbọ̀lákàrà, kí wọ́n má lè ṣàgbákò oní gálà làkàṣẹ́rà láàrin yìí. Gbogbo wa ṣe jẹ́ ọ̀gbẹ́ ló ń gbẹ̀mí kí n tiẹ̀ rò ní pure water tí mo lè kì mọ́lẹ̀ kó tiẹ̀ sá. Kò sí sensation pé nǹkan kan sáré tẹ̀lé mọ́tò mi kó máa sọ, "Ọ̀gá, ọ̀gá, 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 make you buy for me now. Ọ̀gá, make you buy for my hand now." N kò rí kankan. Kó jẹ́ pé bẹ́gà ni àbí yànnà pàjáre, wọ́n á ti kan window tọ́ máa rí búrẹ́dì bọ window ẹ̀ báyìí. Gbogbo bíi ló gbẹ o, ààrẹ yẹ nínú igbó o, kò sí nǹkan kan tó jáde síta o. Látijọ́ tí mo ti débí, mi ò rà kókọ kókọ o. Èmi ò rí ewúrẹ́ kó bára wọn sùn títí o. Gbogbo ilé ìlú ló ah, èmi ò rò pé mo lè survive líbí o. My brother, my brother, báwo wá ni a lè rò ní bóyá onígálà àbí làkàṣẹ́rà kankan sọ̀rọ̀ tó ń wo pàkó yìí?
You don't have that, mate.
You have that meeting.
You don't have that, mate.